Ìbọn tí wọ́n fi ṣiṣẹ́ iṣẹ́ láabi, ibo ló ti rí ìbọn?
Ojú dúdú ló kó bá mi, torí bí ò bá ṣe ojú dúdú, ìbá ti report bọ̀bọ́ yìí ti pẹ́, torí ó ti pẹ́ tó ti ń bá mi sọ̀rọ̀ ẹ̀. Mò ń sọ fún pé mi ò dín mọ́, mi ò níbọn. Ó fún mi ní owó pé kí n bá òun ra ọta bọ̀, mi ò ra ọta yẹn. Mò ń ìbọn yẹn ti bàjẹ́, ó ti wà nínú ilé ti pẹ́. Bùrá mi ló ní ìbọn yẹn, ó ti bàjẹ́ tó ti wà nínú ilé ti pẹ́. Bọ̀ ìgbà tó sáà ń dààmú mi, èmi ò mọ̀ pé wọ́n lè gbé kòròfo ìbọn pé àwọn fẹ́ẹ́ fi lọ síbẹ̀ yẹn. Mo rò pé yóò máa respect pé bóyá kí n bá òun ra ọta. Bọ̀ ìgbà èmi sáà gbé ìbọn yẹn fún un tán, èmi jáde kúrò nílé pé tó bá wálé kó má padà bá mi. Mi ò mọ̀ pé wọ́n lè fi kòròfo ìbọn kan lọ pé ojú dúdú òun ló kó bá mi, òun ló gbé mi. Àìkàwé, àìmọ̀ dáhùn kan mọ̀, òun ló sún mi débi tí mo wà yìí.
Ta ló gbébọn yẹn fún gangan?
Ẹni tí mo gbé fún ni.
Òun náà wá lọ fi ṣe iṣẹ́.
Òun ló bá mi sọ.
Eléyìí ló bá eléyìí sọ̀rọ̀ àti
Ẹni tùrú ẹ ti sọ ti yín.
Òun ló bá mi sọ̀rọ̀, mi ò mọ ẹni yìí rí o. Eléyìí ló bá mi sọ.
Ta ló ní ìbọn yẹn gangan?
Ṣé ìbọn yẹn? Bọ̀dá mi kan ló ní ìbọn. Ìbọn yẹn ti bàjẹ́ tipẹ́, wọ́n gbé jù sínú ilé, wọn ò lò ó.
Àmọ́ iṣẹ́ yìí ẹjọ́ lọ ṣe ni?
Náà mi ì tẹ̀lé wọn lọ, mi ì dẹ̀ mọ́ ń pẹ́.
Báwo wá ni ọwọ́ ọlọ́pàá ṣe wá tẹ̀ wọ́?
Ṣé tí wọ́n ṣe gbà tán wá bá èmi tán ní, èmi ò mọ̀ pé wọ́n padà lọ síbi ibẹ̀, èmi ò mọ̀ pé wọ́n lè gbé kòròfò bọn lọ. Wọ́n ní àwọn mú àwọn ọmọ Fúlàní kan pé wọ́n kà mí, wọ́n lé mi, mo gbé wọn. Mo ní àwọn náà ṣàkóbọ̀ wá dé bá mi báyìí tí mo fi tẹ̀lé ẹni tó wá bá mi wá sí station ní Làlátẹ̀ lánàá.
Ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ Ọjọ̀dọ̀ ni mí.
Ní?
Ogun State.
Ogun State.
Bẹ́ẹ̀ ni sà.
Ibo ni wọ́n ti wá bá ẹ tó gbébọn fún wọn?
Ilé náà ti wá báyìí.
Ní ìlú yín bẹ́ẹ̀ yẹn?
Ní abúlé tòsí Òṣogbo ṣá.
Ìmọ̀yọ̀.
Ìmọ̀rù, Ìmọ̀rù.
Ìmọ̀rù, ok. Báwo ni tiẹ̀ ṣe jẹ́ nínú iṣẹ́ tẹ́ ṣe yìí? Wọ́n ní ìwọ ló pe gbogbo àwọn pé káwọn wá lọ ṣiṣẹ́ tẹ́ ṣe. Ṣé lóòótọ́ ni?
Ṣé ń gbọ́? Irọ́ ni gbogbo nǹkan tí wọ́n pa mọ́ mi. Lóòótọ́ dé nǹkan ṣẹlẹ̀ sí bá wa bọ̀ wípé mi ni mo pè wọ́n, irọ́ ni wọ́n pa yẹn. Mo fi tó gbọmọ fọlọ́ bá ṣe èmi tó jẹ́ pé gan family mi, ìran mi, kò sí anybody tó ṣe é rí àfi èmi gan ní ṣe é rí. Ṣùgbọ́n èdè tó kọlù wá yìí, mo mọ̀ pé bẹ́ẹ̀ ni èmi gan ní get ara mi. Tí n bá get ara mi ni, kò yẹ kí irú èdè yìí kó kọlù mí. So ìtọ́fà dojú táwọn náà fi sọ pé èmi mo pè sí wọn, ẹbí lọ́wọ́ Sunday gan, ṣé mo mọ̀ ọ́ rí? Àwọn mẹ́tẹ̀ẹ̀ta àwọn ni wọ́n jọ mara rí ní ìmọ̀ wọn pé kájọ sọ̀rọ̀ pé èmi ni mo fa ẹnìkan wá ní ìfẹ́ anybody wá.
Gbogbo yín tì í síra yín, ta gangan wá ni ó sọ pé ókè o, ẹja lọ ṣiṣẹ́ yìí? Torí bá ṣe bí gbogbo yín nísìnyí, oníkálukú sọ pé eléyìí ló.
Mo fi tútù bí mo fọlọ́wọ́ bá ṣe ẹlẹ́rìí wájú àti èèyàn ipe tó bá jẹ́ pé mi ni, kí n má bọ́ ibi tí mo wà. Tó bá jẹ́ pé mi ni o, mo fọlọ́wọ́ bá ṣẹlẹ̀.
Báwo Ẹ lóòótọ́, ok, o ti sọ pé ìwọ kọ́. Báwo wá ló ṣe wá jẹ́ ara àwọn tẹ́ ẹ jọ lọ ṣiṣẹ́ yìí?
Ṣé ń gbọ́ mi? So lóòótọ́ ni ìgbà tí èdè yẹn dì mí, èyí sínà pè mí lérí aago. Ìgbà tó pè mí lérí aago, mo wá bá a nítorí ní fi ń dìnnà pé èmi ni mo wá pè lérí fóònù, ó sì ń parọ́ ni. Èyí tó ń dìnnà pé èmi kọ́, èmi mo ṣe, irọ́ ló pa. So èmi àti sínà àwa la jọ wá bá àbí yìí tí ń jẹ́ kínní, Abdullahi. So wọ́n ṣàjọ sọ̀rọ̀, èmi ò mọ̀ nǹkan kan pa ẹ̀ nítorí èmi ṣáà sọ fún wọn pé nǹkan yìí, ìgbà tí èdè sáà wá kọlù mí gan tí àwa mọ̀ tí mo ń ṣe mọ́, bí èdè yẹn sì kọlù mí ní get ara mi bí mo sì tẹ̀lé wọn lọ ni.
Báwo lẹ ṣe mọ̀ pé Abdullahi níbọn àbí ta ni?
Wàláì tàláì, àwọn náà wọ́n jọ sọ, ṣùgbọ́n èmi tèmi rí mò ń kàn tẹ̀lé wọn lọ, ṣùgbọ́n mo máa ní get ara mi. Tí n bá get ara mi ni kò yẹ irú nǹkan báyìí kó ṣẹlẹ̀ sí mi.
Bọ̀ mi ò ra ọta yẹn, mò ń ìbọn yẹn ti bàjẹ́, ó ti wà nínú ilé tipẹ́. Bọ̀dá mi ló ní ìbọn yẹn, ó ti bàjẹ́ tó ti wà nínú ilé tipẹ́. Bọ̀ ìgbà tó sáà ń dààmú mi, èmi ò mọ̀ pé wọ́n lè gbé kòròfo ìbọn pé àwọn fẹ́ẹ́ fi lọ síbẹ̀ yẹn. Mo rò pé yóò máa respect pé bóyá kí n bá òun ra ọta. Bọ̀ ìgbà èmi sáà gbé ìbọn yẹn fún un tán, èmi jáde kúrò nílé pé tó bá wálé kó má padà bá mi. Mi ò mọ̀ pé wọ́n lè fi kòròfo ìbọn kan lọ pé ojú dúdú òun ló kó bá mi, òun ló gbé mi. Àìkàwé, àìmọ̀ dáhùn kan mọ̀, òun ló sún mi débi tí mo wà yìí.
Ta ló gbébọn yẹn fún gangan?
Ẹni tí mo gbé fún ni.
Òun náà wá lọ fi ṣe iṣẹ́.
Òun ló bá mi sọ.
Eléyìí ló bá eléyìí sọ̀rọ̀ àti
Ẹni tùrú ẹ ti sọ ti yín.
Òun ló bá mi sọ̀rọ̀, mi ò mọ ẹni yìí rí o.
Eléyìí ló bá mi sọ.
Ìbọn yẹn gangan?
Ṣé ìbọn yẹn? Bọ̀dá mi kan ló ní ìbọn. Ìbọn yẹn ti bàjẹ́ tipẹ́, wọ́n gbé jù sínú ilé, wọn ò lò ó.
Àmọ́ iṣẹ́ yìí, ẹjọ́ lọ ṣe ni?
Náà mi ì tẹ̀lé wọn lọ, mi ì dẹ̀ mọ́ ń pẹ́.
Báwo wá ni ọwọ́ ọlọ́pàá ṣe wá tẹ̀ wọ́?
Ṣé tí wọ́n ṣe gbà tán wá bá èmi tán ní, èmi ò mọ̀ pé wọ́n padà lọ síbi ibẹ̀, èmi ò mọ̀ pé wọ́n lè gbé kòròfò bọn lọ. Wọ́n ní àwọn mú àwọn ọmọ Fúlàní kan pé wọ́n kà mí, wọ́n lé mi, mo gbé wọn. Mo ní wọ́n náà ṣàkóbọ̀ wá dé bá mi báyìí tí mo fi tẹ̀lé ẹni tó wá bá mi wá sí station ní Làlátẹ̀ lánàá.
Ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ Ọjọ̀dọ̀ ni mí.
Ní?
Ogun State.
Ogun State.
Bẹ́ẹ̀ ni sà.
Ibo ni wọ́n ti wá bá ẹ tó gbébọn fún wọn?
Ilé náà ti wá bá mi.
Ní ìlú yín bẹ́ẹ̀ yẹn?
Ní abúlé tòsí Òṣogbo ṣá.